Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Is coming. And òótọ́ tó wà ń bẹ̀ ni pé the main target is the president and the party tó wà nílẹ̀. Fídíò ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad máa padà jáde, ṣùgbọ́n wọ́n máa jù jáde ní time tí election fẹ́ jáde láti lè rubbish ìjọba Lagos State àti ìjọba Tinubu ni, because it will be so terrible on the side of the president. Ìpè so ẹ wo ohun tó pa Mohbad, ẹ wo ohun tí ìjọba yín ṣe. At that point, kò sí artist kankan tó máa align pẹ̀lú ìjọba Tinubu wà anybody. Wọ́n fẹ́ ṣe ìkà yẹn ni à ń láti sọ fún aṣíwájú pé listen to this report. The enemies within the camp of aṣíwájú tí wọ́n like mọ́mí Rẹ̀mí Tinubu ni wọ́n fẹ́ lo kinní yẹn láti fi bring ìjọba yẹn down pé àní eléyìí ò ní lọ́sẹ̀. So they know what they are doing, pé ẹ dìímú sọ́wọ́, tó bá di time election tí wọ́n ti mú ẹni tó fẹ́ jẹ governor Lagos State sílẹ̀, táṣíwájú ti fẹ́ ràn second term, wọ́n á wá jù jáde. Kò sí báràlú ṣe fẹ́ rí. Ẹ wo bọ́ yẹn pa ọmọ lọ́mọ, ìjọba yìí dẹ̀ sọ fún wa pé kò sí ohun tó pa àwọn olè àṣà. Then which àwọn olóma dìbò fún ìjọba yẹn? So we need to push up something. I've written an open letter to the president and I'm going to be finding a way to get it to Seyi Tinubu that they will want to ruin your government. Wọ́n ń lo irinṣẹ́ kan, wọ́n ti rí pé yẹn ti ní public sentiment. This is politics. Wọ́n mọ̀ pé tí nǹkan tó bá yàtọ̀ sí ohun tí ìjọba ti ń sọ tó bá déta, kò sí bí Nàìjíríà ò ṣe ní kò ní mí tìtì. Kò sí àwọn ọ̀gá ọlọ́pàá yẹn tí ò rí nǹkan tó wà ní kíní yẹn tí ò rí nǹkan tó wà ní fídíò yẹn. Fídíò tó wà lọ́wọ́ bí tí láyé tó rí is another extra evidence. Kò ń ṣe nǹkan tó wà ní 3 seconds video. Ohun tó ń gan fúnra ẹ̀ mọ̀ ni pé ohun tó wà ní 3 seconds video gan lásán, inú fídíò tó wà lọ́wọ́ òun, ó fúnra ẹ̀ bọ́tà sọ pé òun rí tí Wùnmí di ọ̀bẹ mú. Àdúrà o, Dàmọ́lá o, tó ń wà ń bẹ̀ tó ń rí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n ní wọ́n tì í. And if these are the things we are pursuing from a long time.
Àwọn kan ti wà tó jẹ́ wípé mo ti rí nínú justice yìí tó yẹ kẹ́ ẹ tiẹ̀ wá kó wọn síbẹ̀ ṣáńṣán bíi board member yín, tẹ́ ẹ ti kó wọn pé ah, àwọn eléyìí kí n dẹ́ra mú wọn bí èèyàn mi pàtàkì tó yẹ pé tí a bá máa ní any case, àwọn eléyìí ti dúró fún mi. Tẹ́ bá ti lọ, tẹ́ bá ti dé, ah, mo dúpẹ́ lọ́wọ́ lágbèjà, mo dúpẹ́ lọ́wọ́. Tẹ́ bá ti dárúkọ wọn bíi 10 yẹn, kí àwọn náà lè máa feel wípé ẹ̀ ń rí wípé àwọn náà ń ṣakitiyan lábẹ́ yín, nítorí pé ènìyàn ló ń lu ìlù tó bá fi ń jú ìdí. Èmi sọ eléyìí kí ṣe pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, àmọ́ kí èrò má bàa fi yín sílẹ̀ kí aráyè ja ìjà yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí lẹ́ẹ̀kejì.
Ẹ bá wa ṣe kọmọkọmọ.
Ẹ má bínú sà. Lẹ́ẹ̀kejì, tí a bá fẹ́ wá justice yìí lóòótọ́, ǹbá ní kí a fi ààyè ọ̀dọ̀ àwọn bàbá wọn àti kínní ẹbí kankan, ẹ fààyè wọn yẹn lẹ, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ wọ́n rí, kẹ́ ẹ máa ṣe case yìí lọ́dọ̀ tiyín. In as much tó ń bá ti ṣéyàn míì bá ṣe ń wá ń pa ọ̀rọ̀ wá sí yín lọ́kàn wípé ẹ tí a bá sọ pé kí bàbá ṣe, ẹ jẹ́ ká bá bàbá ẹ kínní ò ní lójú, nítorí kò sí bí ẹ ṣe fẹ́ rin ìrìn àjò yìí tí ẹ ní tẹbẹ̀ yẹn mọ́lẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ kó máa sọ̀rọ̀ lọ síbẹ̀, kò ní ní ojú. Ẹ̀dá nìkan mú kínní bí ẹni wípé ẹ̀yin ẹ kàn dá wà ní má dẹ̀ wá sọ kínní tẹ́ bá dẹ̀ fẹ́ wá rìn bẹ́ẹ̀. Bá gbà á nímọ̀ràn kí gbogbo public kúkú gba lọ́ọ̀yà ti Yọ̀mí. Ẹ gba lọ́ọ̀yà kan tó gbóhùn. Ẹ̀yin má ṣe wípé Yọ̀mí mọ̀wé, ó mọ̀rọ̀ sọ, ó gbọ́n, àmọ́ ìyàtọ̀ wà ní pé ẹni tí wọ́n ó gba oyè lọ́ọ̀yà tí ó jẹ́ pé tó bá wọbì kan lọ, wọ́n máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ pé lọ́ọ̀yà ni, ó lè béèrè question tó wù ú. Àwọn ìbéèrè tá a lè béèrè lọ́dọ̀ àwọn ọlọ́pàá, Yọ̀mí ò ní lè bi wọ́n.
All right. Next. Ẹ jọ̀ọ́, hold on.
Hello, hello, hello.
Mo ń gbọ́ yín, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Wọ́n tẹ̀mí fẹ́ sọ ni pé it's so unfortunate tí speaker kan ṣe kẹ́kọ̀ọ́ pé kí everybody tọ́jú ẹ̀mí ẹ̀, mental health everybody wà very very important sí wa. But if I have to be serious and candid, kéèyàn má fi ọ̀pọ̀ pẹ̀lúpẹ̀lú pa ejò. Àwọn family yẹn ti bà justice dé wà láì. With what I am seeing, there is no way you tó bá yẹ kò ní ìyá, kò ní bàbá is another thing. Ó ní ìyá, ó ní bàbá, and obviously the family member kò sọ yẹ tí Mr. Yomi ṣe fẹ́ ṣiṣẹ́ tó ò ní tọwọ́ bọbẹ̀ yẹn lójú. And these people said ẹ sọ̀rọ̀ díẹ̀ kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Me, I am still finding it difficult, though I am still in justice for Mohbad, but I am finding it difficult maybe because of the Mohbad spirit táwọn èèyàn ò kàn lè fi wọ́n lẹ̀. Ṣe báyìí àwọn public ló lówó wọn tó ń dá àwọn tó lọ mọ́ láwọn ò ready kẹ wá justice dénúdénú. Tẹ́ ẹ̀ bá ti lè hámà pé Wùnmí nìkan ló pa òun ẹ̀ Mohbad, tí ò dẹ̀ sí evidence, you go explain tire ni. Then people should me o, for me o, mi ní káwọn èèyàn sì máa ṣe o, but mental health everybody, káwọn èèyàn lọ take care, kó reduce the way tó ṣe. Like somebody said earlier, nítorí pé wọ́n ṣe ọ̀rọ̀ Mohbad ṣì wà lórí table ni people ṣe rántí wọn lọ́ ṣe ń fún wọn ní nǹkan. By the time tí Mohbad tó bá gbélẹ̀, gọ́ọ̀mẹ̀ntì kò ní bẹ̀ wọ́n pé kọ́ lọ sí á wà ń bẹ̀. Ẹ jẹ́ orí everybody máa pé àtẹni tó ń gbowó, àtẹni tó.
Iye olówó yọ. Hello.
Hello, sir.
Yeah, round up ká lè move on. Ah, ẹ ṣe kọ́mọ́kọ́mọ́.
Ẹ má bínú, ó yẹ ká ti mọ̀ pé bí mo ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, ẹ̀ ní bínú sí mi ni bàbá mi. Nítorí àwọn ẹni tí sọ wípé wọ́n ní tí ọ̀tá.
Ẹ ti ṣe tọ́, ẹ ti sọ̀rọ̀ tọ́ tẹ́lẹ̀ náà. Ó yá, mò ń gbọ́ yìí.
Ẹ ṣe gan. A máa tún máa bá yín sọ̀rọ̀ ńjọ́ mi.
Ẹ sọ ẹgbẹ́ iṣẹ́ ti round up.
Bẹ́ẹ̀ ni.
Ah, Pink Lady.
Sà, ẹ káàsán sà.
Ah,
Ẹ káàsán gbogbo ilé. Ẹ kúṣẹ́ sà. Èmi ń tèmi o, opinion tèmi, èmi ò surprise result yẹn torí mo gun platform kan jọ kan, mo ní eléyìí táwọn èèyàn ń pariwo coroner, coroner, mo ní kò ṣe pé coroner náà lè fún wa o. Báwọn èèyàn ṣe ń rò pé ó lè mú òótọ́ jáde. For me o, for my own opinion, irọ́ náà pa ń bẹ̀. Number two, mo sọ lórí platform, mo ní pé nǹkan náà ni result yìí máa jẹ́. Mo bẹ́ nìkan bẹ́ẹ̀ tí mo ní nǹkan náà ni ọwọ́ tí wọ́n ti wọnú bàbá ò tí ìsìn ni bàbá máa jókòó dáadáa tó máa rethink. Àwọn èèyàn tó surround ẹ̀ pọ̀ tó yẹ pé wọ́n wà nínú ara àwọn people yẹn tí bàbá ò tí get. Ní tèmi o, kí Mr. Yomi, tọ́lọ́run bá lè fún wọn, kọ́lọ́run fún wọn lágbára, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ ká fi pursue tìbí yẹn, òótọ́ lè jáde torí kò sí nǹkan kan ní náà. Wọ́n máa fẹ́ close coroner báyìí, wọ́n máa fẹ́ close ẹ̀.
Èwo ni wọn ò lè close ẹ? Wọ́n ṣe máa close? Wọn ò tí ì ṣetán náà. Ìgbà wo ni ká
Ṣebí àwọn tí wá rí ìdí ọkọ̀ kí láti àwọn Sam Larry ń sìn wọn wà náà, torí nǹkan tẹ̀mí rò nìyẹn bí ẹyọ̀kan náà ló kọ́. After this one, ó kù méjì náà, ó kù ẹyọ̀kan. Ok, ká máa hope náà torí since, in fact, kò ní ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ torí ah, everything, àwọn people yìí, àwọn family lóòótọ́ ni wọ́n try. Ibi tó yẹ kí bàbá tún channel sí kán tún ṣiṣẹ́ pẹ̀lú Mr. Yomi, àwọn kan tún, ah, in fact, wọ́n má lè lọ sí abeg. Ok sir, ṣe.
Thank you. Ben TV àbí ṣé Ben TV ní ni?
Ẹ káàsán, Bam TV.
Bam TV.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Ẹ káàsán náà.
Nǹkan tẹ́mi tí ẹ fẹ́ sọ ni pé ọ̀rọ̀ justice for Mohbad yìí, in a way, tí a bá ṣì ń sọ pé a fẹ́ wá justice yẹn pàápàá.
Ẹ jọ tó náà, ẹ hold on ma.
Bí gbàtà
Anybody, encouragement la nídìí la níbi tá a bá dé. Anybody tó bá encouragement, nǹkan tó bá lè wà tá a bá lè fi rí solution, òun ni nǹkan tí tá a nídìí níbi tá a bá dé, because orí mi ń blow, ẹ̀wọ̀n orí mi ń spin lọ́wọ́ tí mo wà yìí.
Ẹ má jẹ́ kó spin. Ẹ mọ̀ nǹkan tó the best thing tá a lè get at this point ni pé bóyá From gbogbo events tó ti ṣẹlẹ̀, ká get some sort of law, possibly to say pé maybe auxiliary nurse ò lè gúnyàn lábẹ́rẹ́ mọ́, a lè pè é ní Mo's law or something to say tí wọ́n bá gbé èèyàn wá, tó bá gbé èèyàn wá hospital or something, ẹ lè gbé body yẹn padà, something ṣá that would tó máa help láti show pé nǹkan tá go through yìí, in fact nǹkan tí Mo, not anybody here to be honest, because even our parents ẹ̀ pàápàá.
Àgbọ̀yìn mọ́. Ah!
Olórí ẹbí, olórí ẹbí.
Mo ń gbọ́ yín. Okay, mo rò pé ẹ̀ ń sọ̀rọ̀. So èmi kàn wò pé just to the positive side of it, if any at all, can just be pé ká wò pé kí ni nǹkan tá gain nínú gbogbo the last 17 months. Tó bá dẹ̀ jẹ́ pé òfin pé ẹ má ṣe báyìí báyìí mọ́ o, torí nǹkan tó ṣẹlẹ̀ sí Mo, àá dẹ̀ pé Mo's law. So next time tẹ́ nǹkan bá ń ṣèyàn lé, tó bá pe auxiliary nurse, auxiliary nurse gan á ti sọ pé, "Ah, mi ò fẹ́ rú òfin o, kò yẹ kí n fún yàn lábẹ́rẹ́, sọ ẹjọ́ ẹgbẹ́ ni lọ hospital." Tó bá dẹ́ pé yẹn gan nìkan la rí gbà ń bẹ̀, then èmi fi pé, but at this point èmi ò rí nǹkan míì ta a kàn ń nígbà tá a kàn ń sáré kiri láì mọ ibi tá à ń sá lọ. And owó, like I said, owó ti bà gbogbo ẹ̀ jẹ́, so àmọ́ tọ́ mọ́, àmọ́ rọ́ mọ́. Ṣe mọ̀ ẹ ṣeun.
Ẹ ṣé. Thank you very much. Bírì ni o.
Mọ bí rẹ̀ bàbá láti ẹgbẹ́ tí
Brother Brother Lati, orí ẹgbẹ́ mi kàn gbóná ni.
tí kẹ́ kọ́ Àní ẹgbẹ́ tí kẹ́ mú ẹ̀gbọ́n mi, à mo ti rojú
Olórí ẹ̀gbọ́n mi ẹgbẹ́ tí fọ́ parí, ẹgbẹ́ tí fọ́ parí,
Olórí ẹbí tó gallant.
Ọmú náà kò lọ lẹ́nu mi.
ẹ̀gbọ́n mi orí wọn hot lọ́wọ́.
Ẹ kúlé o, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo lé o.
Bírì ni o, àbó òrí ìbẹ́ òrí bá a ṣe débi tá a dé bá a rẹ̀ débi.
Ẹ wo, ah, bọ́lá láti ṣe rí àárọ̀ yìí tí mo kọ́kọ́ gbọ́ kinní yẹn náà, Ọlọ́run, mo dẹ̀ park, mo sunkún dáadáa, as in mo sunkún yẹn, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn, and that is why nǹkan tí
Ah, kí ló dé mọ́ mi bí rẹ̀ ni o.
Ó wà tọ́ṣì náà, wàhálà wàhálà yóò ní
Ọlọ́run, I'm telling you, not I didn't cry. Èmi ò sunkún fún family yẹn, and that's what I want to encourage people. Ṣe ní mental health tiwa, how you can deal with this thing is, ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún yẹn dáadáa, I understand? Ẹni tí ò bá fẹ́ jẹun láàárọ̀ yìí, kó má jẹun. Feel bad, not for that family, but for humanity, for the sake of Mohbad, not for the family, I repeat, but for humanity and the sake of Mohbad. And then after that, tẹ́ bá ti sunkún, that's how to take care of your mental health. Tẹ́ má sọ pé bóyá àmì ní sunkún, I will be strong. No, express your emotion, but after that, move on.
Let it flow.
Move on, yeah. Tí yẹn bá fẹ́ sunkún, mo sunkún gan lẹ́ni o. In fact, mo park, ìyàn kan wá park tì mí pé, "Madam, I hope you're okay." Mo ní mo wà okay. Yeah, pé o kò lè yí ẹ. So tí yàn bá fẹ́ sunkún, I cried for humanity and for Mohbad, not for his family, I repeat, not for his family, I repeat. And I am not apologetic about that. Ṣe rí nǹkan tí Break the Silence Foundation sọ lẹ́ǹkan ni mo tẹ̀ fẹ́ wá, ó dùn mí kún ti lọ. All these ones that he's saying, kọ́ má bàa ba kíní Tinubu jẹ́, kọ́ má bàa ṣe kíní kan. What is he telling me, that all these people do not know what is happening? Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Tinubu knows. The governor of Lagos State, they know. How can you now be preaching pé kọ́ lọ kọ open letter sí open letter? Wèrè wo ni? These people know what killed, what by this boy. So a máa kọ open letter torí kọ́ má bàa topple government yẹ. Tí ò bá fẹ́ kọ́ topple government òun, kó dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. So gbogbo yẹn, as far as I'm concerned, it doesn't know. I'm not even in support of that. Na kan open letter sí kíni, open letter lọ bó. Now what wọ́n ti gbé wa lulẹ̀ ní ti kíní autopsy. What we should be thinking now is phone forensic. And phone forensic, nǹkan tó jẹ́ ti wà difficult ni pé àwọn ọlọ́pàá ready láti fún wa ní go ahead, wọn ready láti fún wa ní approval letter.
That is the problem. Nǹkan tó ń dùn mí jù nǹkan tó dùn mí jù ni pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí case yìí.
Ẹ wá ní pé ká máa kọ open letter sí Tinubu. Ṣé Tinubu ọmọ ni?
Ọlọ́pàá ò investigate kankan.
That is it. Ṣé Tinubu ọmọ ni?
Àwa là ń ṣe fúnra ara wa.
Ṣé ṣé Sanwó-Olú ọmọ ni?
Àwa là ń ṣe manually fúnra wa, manually là ń ṣe.
Senate President Nigeria, ṣé wọn mọ̀ ní? Gbogbo wọn ló mọ what is happening. Gbogbo wọn ló mọ what happened to this guy. And we will now be acting stupid and writing open letter, begging him, begging him for what? When he refused to do what he's supposed to do, why we voted him there? We aren't begging anybody. As far as I'm concerned, so when I heard that to me, when I couldn't come up to talk to him about that because I was really upset. Tinubu and Sanwo-Olu, they knew what happened. All the Obas, the traditional rulers of Nigeria, they knew what happened. And you are telling us to write open letter so that the opponent, to hell, let the opponent get it and throw it out. Let them get it and throw it out. He did not do well for Yoruba land. He didn't do well for Nigeria. We don't need any open letter to him. We are not begging him for nothing. Begging him for what?
All right.
Ẹ wo, oh, Every day.
Calm down, calm down.
Anyway, me, I've cried, I've said it. Please, ẹni tó bá fẹ́ sunkún, ẹ sunkún, ẹ tí ò bá lè jẹun láàárọ̀ yìí. But after some time, ẹ jọ̀ọ́, ẹ move on. Because it is obvious that the family does not want justice. The government is not ready to give us justice. What we can fight for is we protest, they should give us the approval for phone forensic, which they refuse to give us. Then how do we get the phone forensic done? Except if any one of them decides to throw out that video. So àwọn opponent, political opponent ẹ̀ tó bá ní lọ́wọ́, kọ́ mu dání dìgbà tó bá fẹ́ throw it out. Ó gbọ́ wọn to hell with a lot of them. Ẹ wo bá láti ẹ enjoy ara yẹn, lọ́mú tí yín o.
All right.
Make sure you are okay. Ah, ẹ wà okay o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
All right.
Ẹ káàárọ̀, ẹ má bínú gbogbo ilé o. Ẹ ṣé o.
Ẹ sáná wọlé ni.
Brother Lati, my brother, brother Lati, mo kí everybody. Ẹ má stress ara yín, ẹ̀gbọ́n mi. Mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń di mórí, mo rí i pé ẹ wà òkè rárá. Náà lè jẹ́ kẹ́ ẹ wà òkè. Ẹ ti try, ẹ ti gbìyànjú. Mo sọ fún yín lọ́jọ́, mo ń sọ̀rọ̀ tẹ́ pé tí máa ń sọ, mo ní gbogbo wọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn, ẹ̀gbọ́n mi. Wọn ò fẹ́ justice fọmọ yẹn. Mo sọ pé daddy wọn, mo daddy bàbá gan mọ̀ nǹkan.
Ẹ dúró, ẹ dúró. Tá a bá ń sọ kàlà.
Ok.
Bàbá fẹ́ justice because bàbá nìkan lèmi rí pé ó ń wá justice.
Ah.
That is why ni gbogbo wa ṣe bẹ́ síta. Ìníyà Mohbad wá justice mi bá yájú yẹn o. Bàbá ni ó ń wá justice, but àwọn tí bàbá tí wọ́n ń control bàbá ti pọ̀ ju bàbá lọ. So bàbá ti wà confused gẹ́gẹ́ bí orin wọn. Wọ́n ní mi ò mọ̀ tá mi mọ́, mi ò mọ̀ ọ̀rẹ́ mi mọ́. Wọ́n ti kọ́ta mọ́ rẹ̀, wọ́n ti kọ́ rẹ̀ mọ́ta. Bàbá nìkan ló ń wá justice. Ìyá Mohbad ò wá justice, no. Wùmí ò wá justice. None of them tó ń wá justice. Nǹkan tí gbogbo wa sì ṣe dúró di òní nítorí bàbá tó ń wá justice ni. If not because of that, kò sí.
Hello, olórí ẹbí.
Hello.
Ẹ kú ètò.
Ẹ sọ̀rọ̀.
Ó ní nǹkan kan tí mi tẹ̀ ń wò. Wáyé tó jẹ́ pé any angle tí wọ́n bá ti fẹ́ sọ pé Mohbad fẹ́ rí justice báyìí, wọ́n kàn ń kọ́nà ẹ̀ ní. Mo ro gbogbo kíní ẹ̀, mi ò rí rò. Lóòótọ́ o, bàbá ń fẹ́ justice láti ilẹ̀. But tí ẹ ráwọn tí bàbá gbé power of attorney fún àti gbogbo àwọn tó surround bàbá yẹn, gbogbo wọn padà gbàbọ̀dì fún bàbá yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. The first place ibi tó yẹ kí bàbá ti rí opportunity jù, òun ni ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí bàbá bá minister for information sọ̀rọ̀ báyìí, wọ́n náà mọ̀ wáyé tí wọ́n gbé bàbá kúrò níbẹ̀ yẹn, nítorí pé owó tó ń fẹ́ sideline lórí ọ̀rọ̀ autopsy, toxicology tó fẹ́ ṣe náà bí jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe kí yẹn. Ìwọ náà ló tó wá padà end síbi tó ṣẹlẹ̀ yìí. Ó kàn dùn mí, àwọn public wọ́n jẹ́ káwọn èèyàn waste time ara wọn, káwọn èèyàn waste owó wọn. Àmọ́ gbogbo ẹ tó bá sọ pé kí ọmọ ẹ má rí justice, òun ni Ọlọ́run ló ó kù wọ́n kọ́ Ọlọ́run.
All right.
Ẹ kú ètò.
Hello.
Hello.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Result tá a gbọ́ lénìí kò yẹ kó surprise gbogbo wa. Nítorí nǹkan kan, gbogbo wa ti gbàgbé ọ̀rọ̀ kan tí ìyá Mohbad sọ níbẹ̀rẹ̀ justice for Mohbad yìí. Ó.
Ó ní bàbá sọ fún òun pé òun náà fẹ́ lọ gba owó tòun. Ẹni tó bá rántí ọ̀rọ̀ yẹn, kó lọ replay gbogbo interview ìyá Mohbad. Ó ní bàbá sọ pé òun náà fẹ́ lọ gba owó tòun, ṣebí ìyá Mohbad ti gbowó tiẹ̀.
Ọ̀rọ̀ bàbá Ọ̀rọ̀ ya Mohbad ò ṣe ọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ ni ọ̀rọ̀ wèrè lẹ́ ń sọ, ṣé yẹn wà náà?
Ṣé kò wá yọ, ṣé kò yọ lẹ́sìn báyìí? Bàbá ti gbowó tiẹ̀ already na 70 million, kí ló jáde sí?
Kò Ẹ wo.
Ẹ jọ sà, brother, tí èló náà fi ṣe autopsy yìí lè tí wọ́n ṣe lọ́tọ̀ yẹn? Mo rí tán ìmọ̀ kan type pé 30 million, ṣé lóòótọ́ ni?
Mi ò mọ iye tán fi ṣe o, mi ò mọ wọn ṣàkáǹtì fún mi, mi ò mọ.
Ah, Ó mà ṣe o.
Mọ pa.
Ó mà ṣe o.
Iye tó bá wù wọ́n nìkan lọ fi ṣe autopsy. Autopsy tí a ti mọ̀ pé ó kàn wá painful ni. Àwọn fúnra wọn tó ń gbé autopsy bọ̀, wọ́n ti mọ̀ pé autopsy táwọn ń gbé bọ̀ ẹbu ni. Ẹni tó bá àwọn èèyàn tó bá like ibi tó ń ṣì máa waste owó, máa dáwó síbì kan, kán máa tanra wọn.
All right.
Mọ̀bìnrin brother tí brother mo fẹ́ sọ̀rọ̀ kan.
Bọ̀dá Láti, ẹ káàsán sà.
Mo fẹ́ sọ̀rọ̀ kan. Ṣe rí, someone said something lẹ́ẹ̀kan. Ó ní ẹ torí pé wọ́n sọ pé inconclusive kò mean pé that's the end. Now you said inconclusive for láti December ló ní result wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́ inconclusive. Ní science, you go further. Tó wá mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ fẹ́ go further, wọn ò tí ì fún ẹ́ date tó máa wá, you go further in your experiment. O ò ṣe yẹn, ẹ ṣe wá gbé result jáde lónìí April 11 lónìí, ẹ wá sọ pé inconclusive.
AOA kò ń ṣe inconclusive o.
Or uncertain.
The government own uncertain. Uncertain means they are not certain.
Uncertain, yes.
They don't know. So there's no point looking anymore.
No, I understand. No, Mobiri Mobiri
Wọn certain, wọ́n ti mọ̀. Ó inconclusive, wọ́n sì lè go further. But uncertain, kò sí nǹkan kan, wọ́n ti jókòó wọn jẹ́.
Mobiri ni no. No, mọ̀mí, someone came, ẹni ẹ wá lẹ́ẹ̀kan kó tó di pa à ń sọ̀rọ̀. Ó ló ń sọ pé ẹ ká má banú jẹ́, ẹ they can still go further. No going further anything anything.
Go further. They are not doing anything.
Brother ẹ gbé tí kẹ ọkọ mu tí kẹ wá bread.
They are done.
Ṣé kí wọ́n dá Abuja bread láti bí?
Bọ́lá tí ẹ jẹ́ mu tíì.
Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàsán gbogbo ilé.
Ẹ̀gbọ́n mi.
Hold on, mi ò lè
Wà ókè, ẹ
Ẹ jọ̀ọ́, ṣé
sọ̀rọ̀.
jẹ́ mu tíì kẹwàá
Hold
mo lè sọ̀rọ̀?
òkè.
on, hold on. Ní sùúrù náà, àwọn èèyàn ṣáà rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ wà òkè jàre, bọ́lá láti. Ẹ má jẹ́ kí yẹn kó, ẹ má jẹ́ kó affect emotions, ẹ má jẹ́ kó affect mental health yín, because you've been saying it. Kí ni yẹn affect yín gan? Ṣẹ̀rí lọ́wọ́ tó wà yìí, ah, ẹ gbà fọlọ́run o. Wọ́n ti ní ká enact, ká ìyẹn ní ká máa push fún sí ká enact, kí Nàìjíríà enact Moh's law, so that
Kí ló jẹ́ Moh's law?
Well, law tó máa wà in the name of Mohbad, so that orúkọ Mohbad ò ní parẹ́ títí láéláé, àbí kán tiẹ̀ ṣe yẹn fún wa, wọ́n ṣe yẹn fún wa.
Ọ̀ya, Deborah, ṣó wà ń bẹ̀, ṣó fẹ́ sọ̀rọ̀?
Mo wà ń bí, ẹ káàsán. Mo kí gbogbo ilé. Mo kí gbogbo panelist, bọ̀dá láti ẹ káàsán. Mo kí àwọn panelist o. Mo kí gbogbo àwọn panelist pátápátá. Mo kí gbogbo ẹ̀yin commenter. Gbogbo ẹ̀yin commenter, mo kí yín, ẹ káàsán.
Wọ́n débẹ̀, ẹjọ́ má bínú. Bùrọ̀ láti bóyá kẹ́ ẹ pa kámẹ́rà ọlọ́run, ojú yín yìí ò ṣe ẹ pa kámẹ́rà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí bẹ́ẹ̀ ń ṣe yìí ẹ.
Ṣẹ́rí, mo fẹ́ bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ pé wọ́n sọ pé kí wọ́n kọ lẹ́tà sí Tinubu or whatever. Pé bóyá Tinubu ò gbọ́ nígbà tétí ẹ̀ ò di. Dẹ̀ kó dẹ̀ ń ṣe Tinubu. Tinubu kọ́ ni ó fún wọn lọ́rọ̀ sọ. Family Mohbad lọ́nà kìíní lọ́nà kejì, àwọn ló fún gọ́ọ̀mẹ̀ntì lọ́rọ̀ sọ. Ìgbà tí bọ̀bọ́ kan kọrin tó sọ pé Ṣèyí kí Ṣèyí bá bàbá ẹ̀ sọ̀rọ̀ pé hungry day, mo rí post yẹn ní ọ̀dọ̀ Very Dark Man, is it not this morning or yesterday, tí Very Dark Man post ẹ̀, tí wọ́n sọ pé tó bá
Idris Abdulkareem ni Idris Abdulkareem.
Tó ban orin bọ̀bọ́ yẹn, wípé wọ́n ban ẹ̀ torí pé fún kíni, torí pé ó sọ òótọ́, wọ́n ban ẹ̀. Ta ló sọ pé kí wọ́n lọ ban ẹ̀? Ṣebí Tinubu ló ní kí wọ́n lọ ban ẹ̀, àwọn ìjọba APC government, Nigeria government ló ban orin.
Ó lè má jẹ́ Tinubu Tinubu kọ́, àwọn kan ń ṣiṣẹ́ fún Tinubu tó jẹ́ pé wọ́n ń ṣọ́wọ́ yàn ṣọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn kan hold on Hold on, èèyàn kan ní ọmọ NYSC tó sọ̀rọ̀ lásán tó di gírígbò bóyá bíi last month, ó rántí?
Tó bọ̀ tó àwọn wọn yẹn.
So Tinubu lè má mọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé àwọn abọ́bakú ló ń ṣiṣẹ́ yẹn tó ti yàn sípò, tó ń protect títí wọn, ọ̀nà àtijẹ títí wọn lọ́dẹ̀ ń ṣe fún wọn, ò ṣe fún Nàìjíríà. So that is that about
Then Ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ̀dá Láti, tá a bá sọ òótọ́, à á kú. Tá a bá dẹ̀ sọ òótọ́, a máa kú. Ṣùgbọ́n èmi mọ̀ pé olótìtọ́ kan kò ní kú sípò ìkà. Ṣé rí, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. As for me, èmi ò ní fi ọ̀rọ̀ sí ahọ́n abẹ́ sọ. Tẹ́ ẹ bá ń kọrin pé bàbá Mohbad sọ pé ẹ ipò òun ò mọ̀rẹ́ òun mọ́, òun ò mọ̀ táwọn mọ́, bàbá Mohbad yẹn náà ló sọ pé ká sọ díẹ̀, ká dákẹ́. Wọ́n mọ ibi tọ́rọ̀ ń lọ, wọ́n mọ nǹkan tó fẹ́ jáde ní autopsy. I will say the truth. Ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún. Ẹni tó bá fẹ́ ké, kó ké. I will say the truth. Orí latest orin tí bàbá Mohbad ṣe, ó ní ká sọ díẹ̀.
Calm down. Calm down. N tó bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, má fi calm down.
Bọ̀dá láti rẹ̀ ká máa sọ nípa bàbá, nǹkan tó fa nìyẹn, ẹgbẹ́ mi ò lè sọ mí lẹ́ẹ̀kan.
Yeah, calm down.
Bàbá bó ti sọ pé bàbá mọ̀ nípa kínní ẹ̀fẹ́ kéèyàn sọ.
Mi ò fẹ́ become ẹ ṣe ẹni evidence ni.
So So níbẹ̀rẹ̀ bàbá, níbẹ̀rẹ̀, a lè sọ pé bàbá Mohbad ń wá justice, but nígbà tó dé stage kan, bàbá Mohbad ò wá justice mọ́. Mo sorry gan, bàbá mo ìgbà tó dé stage kan.
Bàbá Mohbad ń wá justice.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, èmi àtẹ̀yìn lè jà lórí ọ̀rọ̀ yìí.
Bàbá Mohbad ń wá justice. Bàbá ń wá justice.
Jọ́sí ò wá justice. Ìgbà tó dé stage kan, kò wá justice mọ́.
Mo ní wọ́n ń wá justice.
Sister Debbie, ẹ mọ omi, ẹ mọ omi. Sister Debbie, ẹ mọ omi. Drink water.
Àti bẹ́ẹ̀ ẹ fi ẹ fi dádì wàhálẹ̀, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀n fẹ́ wàhálà ni, ọ̀n fẹ́ kí mo understand wọn. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ́bẹ̀ẹ́ yẹn, ẹ jẹ́ ká gba ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Wàhálà kan ọ̀rọ̀ wàhálà kan Òótọ́ ọ̀rọ̀ ò lè ní kéèyàn máa sọ òun.
Pé bí pọ̀ sí ni ohun tí bàbá ń ṣe ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi.
Àní wọ́n ti kó bàbá ti kó ọ̀rẹ́.
Ó ti yàtọ̀.
Uncle Lati, Uncle Lati,
Mistake tí bàbá ṣe leléyìí.
Ó ti yàtọ̀. Ẹ jẹ́ ká
Bàbá ti kó ọ̀rẹ́
ẹ jọ̀ọ́, mo
sọ̀rọ̀, ẹ̀gbọ́n.
mọ́ta.
fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn tó ń control bàbá ni mistake ló ń confuse bàbá.
Uncle Lati, mo fẹ́ béèrè kan, ẹ má bínú.
Ah, Ọlọ́run o.
Ẹ jọ̀ọ́, ṣé kí n béèrè?
Ṣé lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, mò ń gbọ́.
Ṣé bí bàbá ṣe bẹ̀rẹ̀ máa wá justice fún máa wá justice yẹn, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ń sìn? Ẹ jọ̀ọ́, bí sincere.
Á dáa fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bí báwo nínú gan gbogbo ìgbà tó ń lọ sí interview káàkiri, kí la ṣe sí i? Bí it's part of pé wọ́n wá justice náà, effort tó lè lò náà nìyẹn, because mi ò kàn fẹ́ ká blame àwọn ọlọ́pàá.
Mr. Bọ́ ṣe Ah, blame wọn, bọ́ ṣe mọ̀ pé energy wọn ti drop.
Àwọn ọlọ́pàá lè ẹ máa gbọ́ tó bá jẹ́ pé ọlọ́pàá bá wa dá sí ẹ̀ ní máa blame èèyàn kan. Ọlá pé àwọn ọlọ́pàá tó bá yẹ pé ọlọ́pàá investigate, tó bá yẹ pé kán mú bàbá, wọ́n lè gbé bàbá bẹ̀tì.
Àmọ́
Ní ìsìn, àwọn ọlọ́pàá ò bá wa dá sí i, fúnra ara wa là ń ṣe kínní manually. So ẹ à ní right láti sọ pé ẹnìkan bìkan tó bá pẹ́ ọlọ́pàá investigate, tó investigate, tó tọ́ bọ̀rọ̀ yìí, tó bá fẹ́ lójú, tó bá yẹ pé kán arrest bàbá lórí ọ̀rọ̀ yìí, kò ṣé wọ́n ní arrest bàbá?
Bọ̀dá láti gbogbo wọn wọ́n ti parí iṣẹ́ láti wọ́n ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́
Uncle Lati, ṣe wá gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Abiodun.
Ẹ mi ò tí ì lẹ́bi, èmi ò tí ì
already.
Mr. Abiodun, ẹ jọ̀ọ́, mo wá fẹ́ ṣe mọ̀ pé ṣe mọ̀ pé bí bàbá ṣe bẹ̀rẹ̀, òun ló jẹ́ kí ẹ̀yin, irú ẹ̀yin yìí ló jẹ́ kẹ́yìn náà dìde pé sẹ́ẹ̀ a máa
lẹ́fídẹ́ǹsì. Nǹkan tí màá lẹ́fídẹ́ǹsì mi ò lè sọ. Èmi ò lè ti torí pé bàbá bú mi àbí bàbá bú mi kí n lóòótọ́ ọ̀rọ̀ kí n máa sọ.
kí àní ní No, mo mean pé energy tí wọ́n fi bẹ̀rẹ̀, tí bàbá bá lè bá wa fi energy yẹn sí i, everybody will shut up and everybody, ẹ get everybody a máa rí bàbá níwájú.
Like how?
And another thing tí mo tún fẹ́ sọ ni ọ̀rọ̀ Yomi tó sọ pé
Tí Yọ̀mí yẹn gangan gangan gan ni mo fi lè sọ pé bàbá fi ṣe mistake. Tí Yọ̀mí yẹn.
Ti Yomi yẹn, yes, but no, èmi understand, èmi lè sọ pé mo understand torí pé ṣe mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wá táwọn fẹ́ bá bàbá wá justice.
Ọmọ rẹ right bẹ́ẹ̀ yẹn wípé wọn support Yọ̀mí. Máa gbọ́ báyẹ̀ máa gbọ́ wípé wọn support Yọ̀mí náà kì í ṣe ojú lásán lọ́dọ̀ bàbá because Bukky Jesse ló ń control bàbá.
You are right.
Bukky Bukky Jesse ló ń control, tí wọ́n ti há sọ́wọ́ Bukky Jesse.
And Exactly, but ṣe tí wàá mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wá tí wọ́n ti láwọn fẹ́ bá bàbá wá justice, tó yẹ pé at the end of the day tó yẹ yín.
Ẹ lè ti torí pé mi lè ti torí pé bàbá bú mi kí n rò tọrọ kí n má sọ.
Yes, so we need that energy from baba more now. And another thing ni pé
Tí bàbá bá lè jára wọn gbà lọ́wọ́ Bukky Jesse, kí bàbá bá gbogbo èèyàn ṣe, kọ́ má select láti báyọ̀ ṣe.
one accord
Ibi tí bàbá ti ṣe mistake nìyẹn. Kí bàbá bá gbogbo èèyàn ṣe, kó kó gbogbo èèyàn papọ̀ Kí bàbá fi lè win nìyẹn.
Mọ́ra. Very good. Very good, very good. Now another thing tí mo wá fẹ́ sọ ni pé Aunty Debbie wọ́n àti Mummy Bírí ni wọ́n mention pé àwọn ìjọba yẹn wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀, kò ṣe pé
No, àwọn kan náà mention yẹ, Yomi ló sọ ń bì báyìí ní wọ́n.
Ẹ àní pé ẹ wọ́n correct Yomi bí nǹkan tẹ́mi wá fẹ́ sọ ni pé ìjọba mọ̀ lóòótọ́, ṣe get, wọ́n máa ń ṣe bí ẹni páwọn ò mọ̀ ni, ṣùgbọ́n ó tún wá dáa for the record.
Yomi, yes.
Ẹ jẹ́ kí n.
Please ma, for the record, káwa máa sọ kó má dàbí ẹni pé à sọ. This Idris Abdulkareem, when I was young, mo rántí pé ó ti kọrin kan rí tí ìjọba ban ẹ̀ náà. This is not his first time.
Nàìjíríà jagajaga nìyẹn.
So And in the history, Orúkọ ẹ̀ wà lákọọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa sọ. Wọ́n máa short wa, but let's keep saying it. Like I said, irú VDM ṣì pọ̀ ní Nàìjíríà yìí, irú Yomi Fabiyi.